Ẹ ké hallelujah, gbogbo ènìyàn.
Shout hallelujah, everybody.
Ah, ọmọ nínú ayé evangelical ministry, hallelujah dáadáa.
Shout hallelujah, everybody.
Èmi Evangelist Ọba.
I, Evangelist King.
Injibuta pẹ̀lú Evangelist Black Kamaru.
And me, Evangelist Black Amaru.
A fẹ́ já yín sí nǹkan tó ń lọ nígboro.
We want to see what is going in outside there.
Mo fẹ́ tú àṣírí àwọn big boys fún yín níta.
I want to open the secret of boys outside there.
Tẹ bá rí ọmọ ọkùnrin tí irùngbọ̀n rẹ̀ ń dán.
When you see a boy that is irùngbọ̀n is done.
Tẹ bá rí ọmọ ọkùnrin tí irùngbọ̀n rẹ̀ ò já bútẹ́bútẹ́.
When you see a boy that irùngbọ̀n is that is not japutapute.
Tẹ bá rí ọmọ ọkùnrin tí irùngbọ̀n rẹ̀ ò rùn.
If you see a boy that is irùngbọ̀n no smell,
Wisdom Men Care làṣírí wọn.
Is Wisdom Men Care is the secret.
Ọmọkùnrin tí ò bá nírùngbọ̀n rárá.
A boy that he doesn't have irùngbọ̀n.
Wisdom Men Care ló lè lò.
Is Wisdom Men Care is what you're gonna do.
WhatsApp number wọn rèé o.
This is the WhatsApp number.
091
091 37 58 98 08.
37 58 98 08. Ẹ lè DM wọn ní Instagram.
You can DM them on Instagram
@WisdomMenCare.
@WisdomMenCare.
Tàbí website wọn.
Or their website.
www.wisdommencare.com.
www.wisdommencare.com.
Ẹ̀yin ẹ wo Evangelist Kàmọ́ yìí.
See Evangelist Black Amaru.
Àwọn ò ní irùngbọ̀n rárá.
I don't have any beard.
Wisdom Men Care láti fẹ́ fún wọn kí wọ́n máa lò.
Wisdom Men Care is what they want to give me to be used.
Nítorí pé wọ́n ní problem irùngbọ̀n.
Bàbá, kò dáná ọ̀rọ̀ tá a jọ sọ ní kọ̀kọ̀ tí pé kẹ́ bá mi bá wọn Wisdom Men Care, kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀ kí n lè ní irùngbọ̀n, torí irùngbọ̀n ọ̀gbọ́n máa ń nìdẹ̀. Ẹ wá lọ ń loud mi, ẹ̀ ń loud mi síta torí ọ̀rọ̀ kìíní. Kò dáa, kò dáa. Bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún yín Buddha palm sí, mo gbé Buddha palm fún yín. Buddha palm kẹ̀rẹ̀rẹ̀ máa èsì dàkẹ́ kírípù àkọ́ kí kankan ṣe yín kó rí kọ́ touch straight.
Ẹ fẹ́ fún senior evangelist ní Buddha.
Ẹ máa gba Buddha palm o, Buddha palm kò gbúdọ̀ bá yín, ó lè bá ẹ̀yin ọ̀run wọn gbẹ ìfowórí. Ẹ má máa mú yẹn wá fún mi, èmi ò láìkí wèrè.